Ẹ káàbọ̀, ẹ̀yin èèyàn wa níbi gbogbo tí ẹ ti ń wò wá tí ẹ sì ń gbọ́ wa sórí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn pé ẹ darapọ̀ mọ́ wa torí ó jẹ́ àkókò pàtàkì tí Ọlọ́run máa ń bá ọkàn wa pàdé pẹ̀lú ọ̀rọ̀ òtítọ́ tí ó máa ń yanjú ìṣòro ayé ẹni, tí ó sì máa ń fún ọkàn ní ìlera pípé ní ara àti ní ẹ̀mí. A dúpẹ́ lẹ́ẹ̀kan sí pé ẹ darapọ̀ mọ́ wa. Ọ̀mọ̀wé Kúmúyì ti ṣetán láti kọ́ wa pẹ̀lú ọ̀rọ̀ òtítọ́ lónìí bákan náà. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ọ̀rọ̀ òtítọ́ yìí, yóò sì ṣe ayé yín ní oore.
Àmín. Àmín. Ẹ jẹ́ ká wò ó nípa ti ẹranko. Irú oúnjẹ tí ẹran kan bá ń jẹ ń la fi máa mọ irú ìsọ̀rí ìsọ̀rí tá a bá pín sí. Àwọn ẹran kan á máa jòkú. Àwọn ẹran kan á máa jẹ ewébẹ̀. Àwọn míì gan pàápàá wọn á máa jẹ ẹran tútù.
Bẹ́ẹ̀ni.
Èrèdí nìyí tí a fi ń ka àwọn ẹranko míì sí àìmọ́, tá à ń ka àwọn kan sí èyí tó mọ́. Àmọ́ ìwọ wo àgùntàn, ewébẹ̀ ló ń jẹ. Inú eléyìí, inú pápá oko tó ti ń jẹ yìí ló ti ń ṣayọ̀. Torí náà, ẹni tó bá fẹ́ yí padà, ó gbọ́dọ̀ yí ohun tí òun náà ń jẹ padà. Ohun téèyàn ń jẹ ní sọ bólúwẹ̀ ṣe fẹ́ rí. Ẹni tí ó bá ń jẹun dáradára, á máa dán yọ̀yọ̀. Bẹ́ẹ̀ ni onígbàgbọ́ tó ń bá ń jẹ oúnjẹ ti ẹ̀mí nígbà gbogbo, irú onígbàgbọ́ bẹ́ẹ̀, ọkùnrin ni àbóbìnrin ni, ó máa máa dán ni. Ẹni tí ó bá fẹ́ yí padà, ó gbọ́dọ̀ yí ohun tí òun náà ń jẹ padà. Ẹni tó bá jẹun dáradára, irú ẹni bẹ́ẹ̀ á máa máa dán láwọ̀. Bẹ́ẹ̀ ni onígbàgbọ́ tí ó bá ń rí oúnjẹ tẹ̀mí jẹ nígbà gbogbo lóòrèkóòrè, ó máa máa dán nípa ti ẹ̀mí ni. Ọ̀rọ̀ Ọlọ́run ni oúnjẹ ti ẹ̀mí, ó sì ń ṣe gbogbo onígbàgbọ́, ó ṣe ara wọn lóore.
Kólósè orí 3 ẹsẹ̀ 1. Ǹjẹ́ bí a bá ti jí yín dìde pẹ̀lú Kristi, ẹ máa ṣàfẹ́rí àwọn nǹkan tí ń bẹ lókè níbi tí Kristi wà tí ó sì jókòó ní ọwọ́ ọ̀tún Ọlọ́run. Kí ni ojúṣe rẹ níbẹ̀ yẹn? Máa ṣàfẹ́rí àwọn nǹkan tí ń bẹ lókè. Ẹ wo ayé rẹ láti òwúrọ̀ títí di àṣálẹ́, láti ọjọ́ kìíní ọ̀sẹ̀ títí di ọjọ́ keje ọ̀sẹ̀. Ǹjẹ́ o lépa? Kí ni tó ń wá kiri? Kí ló ń tẹ̀lé lẹ́yìn? Ojúṣe rẹ lẹ́yìn níní ìrírí àjíǹde Kristi òun ni wípé kí o máa ṣàfẹ́rí àwọn nǹkan tí ń bẹ lókè níbi tí Kristi gbé jókòó ní ọwọ́ ọ̀tún Ọlọ́run. Ẹ wo ẹsẹ̀ ìkejì, ẹsẹ̀ ìkejì ó wí pé ẹ máa ronú àwọn nǹkan tí ń bẹ lókè. Báyìí, tó o bá jẹ́ gẹ́gẹ́ bí àpẹẹrẹ ẹni tí ń wa bàálù, ọkọ̀ bàálù òfurufú, tó bá gbéra láti ìsàlẹ̀ tí o sì tẹ ohun ìtẹ̀ yẹn wípé ọ̀nà ibi tó ń lọ nìyí, tó ń lọ síbẹ̀, lọ sí ibi tó ti fẹ́ balẹ̀, o ní láti dúró sí ojú ọ̀nà tó róye láti máa ṣàkóso, máa darí ohun tí yóò máa darí rẹ lọ sí ibi tí wàá balẹ̀ sí. Bí bẹ́ẹ̀ kọ́, tó bá kàn fi nǹkan yẹn sílẹ̀ tó gbàgbé nípa rẹ̀, wàá lọ balẹ̀ ní ibòmíràn tó fọkàn sí. Bákan náà ní ìgbé ayé Kírísítẹ́nì wa, wàá fi àfẹ́rí rẹ sókè, wàá máa ronú nípa rẹ̀ títí lórí àwọn nǹkan tinú ayé yìí, bó o ṣe ń lọ láti ọjọ́ kan dé ọjọ́ mìíràn. Tó o bá ń gbé bẹ́ẹ̀, tó o bá máa tẹ̀ ronú láti máa ronú nípa ọ̀run, máa tẹ̀síwájú, máa lọ ní ojú ọ̀nà tóóró tó lọ sí ọ̀run yìí, wàá lọ sáko lọ, wàá yẹ̀gẹ̀rẹ̀ nípasẹ̀ àwọn àyídáyidà àti ìjì àti ìkúùkù àti àwọn nǹkan tó yí ọ ká. Ṣùgbọ́n ní gbogbo ìgbà wàá wí pé mo ń lọ sí ọ̀run, mo ń lọ sí ọ̀run, mo ń lọ sí ilé gíga t'Olúwa ti pèsè sílẹ̀ fún mi lọ́run. Nítorí náà wàá máa fi ìgbà gbogbo ronú nípa àwọn nǹkan tó ń bẹ ní òkè, kì í ṣe àwọn nǹkan tí ń bẹ ní ayé. Pétérù kìíní orí 3 láti ẹsẹ̀ 10. Eléyìí ni ojúṣe àwọn olóòótọ́, nítorí ẹni tí ó bá ń fẹ́ ìyè tí.
Tí yóò sì rí ọjọ́ rere, kí ó pa ahọ́n rẹ̀ mọ́ kúrò nínú ibi àti ètè rẹ̀ kúrò ní sísọ ọ̀rọ̀ ẹ̀tàn. Eléyìí ni ojúṣe rẹ o. Wàá ṣàkóso ahọ́n rẹ, ètè rẹ, ẹnu rẹ. Ẹni tó bá ń fẹ́ ìyè, ìyè nísinsìnyí àti ìyè tí ń bọ̀, tí ó sì ń retí ọjọ́ rere, tí yóò rí ọjọ́ rere, ọjọ́ rere nínú ayé níhìn yìí, jẹ́ kí ó pa ahọ́n rẹ̀ mọ́ kúrò nínú ibi àti ètè rẹ̀ kúrò ní sísọ ọ̀rọ̀ ẹ̀tàn. Ẹ wo ẹsẹ̀ 11, ó wí pé kí ó yà kúrò nínú ibi, kí ó kọ ibi, kí ó sá kúrò nínú ibi, kó yẹra kúrò nínú ibi, kí ó ti ibi kúrò ní ọ̀nà rẹ̀, kí ó yà kúrò nínú ibi, kí ó sì máa ṣe rere, kí ó máa wá àlàáfíà, kí ó máa wá àlàáfíà. Ẹ mọ̀, ẹni tó ń lọ sí ọ̀run níbi tí Kristi àlàáfíà wa wà, tó sì ń gbé inú rẹ̀, tó ń gbé inú rẹ̀, yálà lọ́kùnrin tàbí obìnrin, yóò máa wá àlàáfíà nínú gbogbo àyídáyidà. Kò ní jẹ́ olùpilẹ̀ṣẹ̀ tàbí orísun tàbí agbátẹrù tàbí ẹni tí ó jẹ́ olùdásílẹ̀ ìpòrúurù, wàhálà, ìjà, ìwà ipá tàbí ti ìbínú tàbí ti ìjà. Kò yóò jẹ́ orísun ẹni tí yóò máa dá àti ẹni tí yóò máa wá àlàáfíà. Kò ní máa wá ọ̀nà láti mú kí ọkùnrin mìíràn bínú, mú kí ọkùnrin mìíràn kó ní ìrunú, kó máa mú kí ọkùnrin mìíràn kí ó di ẹni tí ó dá wàhálà sílẹ̀, tí ó múra sílẹ̀ láti jà. Rárá o. Ẹni tí ó bá wà ní ojú ọ̀nà rẹ̀ sí ìlú ọ̀run, nígbàkúgbà, ní gbogbo ìgbà, jẹ́ kí ó kúrò nínú ibi, kí ó sì máa ṣe rere, kí ó sì máa wá àlàáfíà, kí ó sì máa lépa rẹ̀. Wo ẹsẹ̀ 12. Nítorí ojú Olúwa ń bẹ lára àwọn olódodo, etí rẹ̀ sì ṣí sí ẹ̀bẹ̀ wọn. Ṣùgbọ́n ojú Olúwa ń wo àwọn tí ń ṣe búburú. Àmín. Ó ń fi ọkàn rẹ fún Jésù Kristi Olúwa nísinsìnyí. Yóò wẹ̀ ọ́ mọ́, yóò fọ̀ ọ́ mọ́, yóò dáríjì ọ́, yóò yí ọkàn rẹ padà. Bí o bá ń fi ọkàn rẹ fún Olúwa nísinsìnyí, fún un kí ó bá lè mú kí ìfọwọ́kàn rẹ̀ kó wá sínú ayé rẹ̀. Nawọ́ yẹn sókè, kọ́lọ́n kó bùkún fún yín. Nawọ́ yẹn sókè, nawọ́ yẹn sókè, kọ́lọ́n kó bùkún fún yín níbẹ̀ yẹn. Ẹ ṣeun, ẹ ṣeun. Nawọ́ yẹn sókè, nawọ́ yẹn sókè. Yóò ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, yóò ṣe lójú ẹsẹ̀ nísinsìnyí, yóò ṣe ní wákàtí yìí, lọ́gán tí o bá ké pè é. Ẹnikẹ́ni tí yóò bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Pinnu nínú ọkàn rẹ, pinnu nínú ọkàn rẹ, yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ rẹ. Sọ pé, Olúwa, mo tọrọ àforíjì fún àtẹ̀yìnwá, mo tọrọ àforíjì pé mo ti já ọ kulẹ̀ látẹ̀yìnwá. Olúwa, mo wá nísinsìnyí, mo wá báyìí o. Ìdí nìyí tí mo fi nawọ́ mi sókè, dáríjì mi. Yóò ṣe, yóò dáríjì ọ́, yóò dáríjì ọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Kọ́lọ́n kó bùkún fún yín bẹ́ẹ̀ sínú àwọn ọwọ́ yẹn sókè. Sọ fún báyìí, Olúwa, mo jẹ́ tìrẹ báyìí o, ìwọ nìkan ṣoṣo ni mo jẹ́ tirẹ̀. Mi ò jẹ́ ti Sátánì mọ́, mi ò jẹ́ ti àwọn olùṣe búburú mọ́, mo jẹ́ tìrẹ pátápátá. Yí ọkàn mi padà, yí ayé mi padà, fún mi ní ìgbàlà, fi ìgbàlà fún ọkàn mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó ti ṣe é. Kò kọ ẹnikẹ́ni sílẹ̀ tí ó bá ké pe orúkọ rẹ̀ pẹ̀lú ìjólóòtọ́ ọkàn. Sọ fún pé, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo ti béèrè, mo ti rí gbà, mo sì mọ̀ wípé o ti ṣe é. Màá gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, gbogbo àwọn tó ti fi ayé wọn jìn Tí wọ́n ti túbá, tí wọ́n dẹ̀ ti fi ayé wọn fún yín báyìí, Olúwa, ẹ dáríjì wọn lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí ìlérí tẹ́ ẹ ti ṣe, ẹ mú gbogbo ẹ̀ṣẹ̀ wọn kúrò, kí ẹ sì fi ẹ̀ṣẹ̀ wọn sí inú òkun ìgbàgbé, kí a má ṣe rántí rẹ̀ sí wọn mọ́ nígbàkúùgbà mọ́ lórúkọ Jésù. Ẹ mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ wọn kúrò, ẹ mú ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ wọn kúrò bákan náà, kí ẹ sì mú ìkáàárẹ̀ kúrò nínú ayé wọn. Olúwa, mo gbàdúrà wípé ìdáríjì tó ṣe sàn án, ẹ fi fún wọn báyìí. Òmìnira bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ẹ fi fún wọn nísinsìnyí. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó wá sí inú ayé wọn, kí ẹ sì ṣe wọ́n ní ọkùnrin tuntun, obìnrin tuntun, ọ̀dọ́mọkùnrin tuntun, ọ̀dọ́mọbìnrin tuntun tí ó ní ìgbàlà Olúwa nínú ọkàn rẹ̀ báyìí ní orúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ torí mo mọ̀ pé ẹ ti ṣe é. Mo mọ̀ pé ó ti di ṣíṣe. A gbàgbọ́ wípé ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní àgbàdúrà. Gbogbo ènìyàn, ọkùnrin, obìnrin, ọ̀dọ́ àti àgbà, níbi gbogbo, bí a ṣe so papọ̀ pẹ̀lú Olúwa lónìí, ohun àkànṣe yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Iṣẹ́ ìyanu tí kò ṣeé fẹnu sọ. Gbogbo àwọn arákùnrin, arábìnrin wa tí wọ́n so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ẹ ọkàn mi wá sọ́dọ̀ yín tààrà. Bí a ṣe ń gbàdúrà, bí a ṣe wàásù, mo ní yín lọ́kàn nísinsìnyí níbi tí ẹ wà yẹn, nínú ilé yín, níbikíbi tẹ́ ẹ bá wà. Agbára iṣẹ́ ìyanu àtòkè wá, iṣẹ́ ìyanu, ohun àkànṣe yóò ṣẹlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Kí ló dé tá a gbàdúrà papọ̀? Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín fún wákàtí yìí. Ẹ ṣeun nítorí àkókò yìí. A sì ń béèrè, Olúwa, wípé ẹ ó ṣe àwọn iṣẹ́ ìyanu àtòkè wá nínú ayé ẹnìkọ̀ọ̀kan lónìí lórúkọ Jésù. Ẹ gba àwọn tí wọ́n bá ẹ̀ṣẹ̀ jìjàkadì, ẹ gbà wọ́n là. Àwọn apadà sẹ́yìn, ẹ mú wọn padà wá sí ilé. Ẹ fún àwọn onígbàgbọ́ ní okun. Gbogbo iṣẹ́ ìyanu ti ìwòsàn, ti ìdáǹdè tá a nílò, Olúwa, mo gbàdúrà, ẹ pèsè rẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan, ká ẹ fàyè fọkàn ayé ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. A kà sí wípé ó ti di ṣíṣe, a sì mọ̀ wípé a ó jẹ́rìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Everyone sing. Olúwa dára. Yes, Lord. Oh, dára. Yes, Lord. So good. Olúwa dára. Oh, dára sí mi.
Àdúpẹ́ púpọ̀ kí ẹ darapọ̀ mọ́ GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ̀yin náà ti gbọ́ ọ̀rọ̀ òtítọ́ yìí. Ọ̀rọ̀ yìí, ẹ gbúdọ̀ tẹ̀síwájú láti máa gbọ́ kí ó lè ṣe ara yín ní oore, kí ó lè ṣe ẹ̀mí àti ọkàn yín lóore. Bí ẹ ṣe ń ṣe eléyìí, ṣé ní ẹ̀bẹ̀ àdúrà ni tàbí ìbéèrè tàbí ẹ̀rí tí ẹ ti ní, ẹ fi eléyìí ṣọwọ́ sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má gbàgbé o, ẹ tẹ̀síwájú pẹ̀lú Kristi. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ẹ ṣeun púpọ̀.